Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Má worry, àwọn máa ṣe, àwọn máa gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí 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 bí a ṣe ń bá wọn sọ̀rọ̀. Ìmú ní gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà ló rán wa o. And he was so happy. So a dẹ̀ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, wọ́n sáré kúrò níbi program tí wọ́n wà, wọ́n dẹ̀ pọ́n wálé, wọ́n interview bàbá àti ìyá Ọlásùnkànmí Quadri ní àná. So we want to see a very big thank you. Celestial Reality Check, wọ́n ṣe iṣẹ́ ribiribi, àwọn náà gbìyànjú. Ẹ má bínú, ẹ jẹ́ kí mo fẹ́ try láti hang eléyìí ní the third camera, the third phone, kó náà níbi kó ní space. Ẹ jẹ́ ká hang ẹ̀. Ọmọ mi dẹ̀ ti mú small stand yẹn lọ sókè. Ẹ jẹ́ kí wá mo ṣe máa hang ẹ̀ báyìí náà. Ẹ má bínú o. So ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ máa bá nínú comment, ẹ bá ẹ̀yin kọjá wa comment section, bá mi dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat, please. Ẹ mọ̀ pé we all know that Alhaji Oríyọmí Hamzat pé is a busy man, always busy. So for him, tá a dẹ̀ sọ fún pé láti ọ̀dọ̀ Yálájẹ́ courtroom ní o, a fẹ́ kó bá wa ṣe nǹkan kan báyìí báyìí lẹ́sẹ̀kẹsẹ̀. In fact, mo wà surprised. Àwọn bàbá ọmọ gan mọ̀ wípé wọ́n ń ṣe show lọ́wọ́, wọ́n wà ní àwọn bàbá ọmọ gan mọ̀ pé wọ́n busy. Yes, àwọn gan mọ̀ pé Oríyọmí Hamzat busy. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. So now a lè àwọn TikTok wọ́n ti lè darapọ̀ mọ́ wa. So bá a ṣe ń dúró dà àwọn tó wà lórí TikTok tó ń ṣe darapọ̀ mọ́ wa, kí ni update tí ó wà lórí ìgbà lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn táwọn bàbá ọmọ Olúwaṣeun Adébóyè, God bless you. Yes, God bless you. Yes. So ẹ jọ̀ọ́, mo pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìjọ mímọ́, a fẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. A dẹ̀ fẹ́ kó jẹ́ yí pé gbogbo ẹ̀yin tẹ́ bá jólùṣọ́ àgùntàn, ẹ̀yin shepherd náà, tẹ́ bá lè darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag àwọn Celestial Task Force. Bàbá Òjòvè, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag bàbá yẹn, ẹ bá mi tag Celestial mi ò, ẹ bá mi tag ẹ mọ́ wò báyìí, ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ, máa bá mi tag ẹ. A ní láti ṣe bẹ́ẹ̀ ni. Ẹ bá mi tag gbogbo àwọn Celestial tẹ́ bá ti mọ̀, ẹ máa bá mi tag wọn, ẹ jẹ́ bá mi tag wọn. Justice for Súnkànmí, justice for Súnkànmí Quadri, Súnkànmí Quadri, justice for Súnkànmí Quadri. Nítorí wípé ibi tọ́rọ̀ dé dúró báyìí, tá a bá pariwo síta fún ẹ̀yin ọmọ Nàìjíríà rere, kẹ́ ẹ mọ̀ ibi tọ́rọ̀ dé dúró, kẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí wípé ká tó dijú ká tó fọ̀, àwọn people ilé gbé nǹkan gbẹ̀yìn. Nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ ká notice dáadáa. Ṣé ẹ rí nígbà tí wọ́n máa fi transfer case yẹn tán, ní pé ọjọ́ ni wọ́n ti lọ report. Wọ́n kọ́kọ́, tẹ bá rántí gbà táwọn bàbá yẹn ṣàlàyé, wọ́n ní wọ́n fẹ́ gbé lọ sí Ìkẹjà, bọ̀ later wọ́n ní kán gbé lọ sí Pàǹtí. Ohun tá a rí gbọ́, tá à ń gbọ́ fìrìnfìrìn, tá à ń gbọ́ fìrìnfìrìn, ká má ti sọ pé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ pé tá a rí gbọ́ nígbà tá à ń fi mú túlẹ̀, ká mọ́ fi mú túlẹ̀ bí ẹlẹ́dẹ̀, nígbà tá à ń fi mú fílẹ̀, ohun tá a gbọ́ ni wípé Ṣẹ̀rífù, ọmọkùnrin tí account ẹ̀, ṣe mọ̀ wípé ẹ má gbàgbé wípé kì í ṣe iléeṣẹ́ ọlọ́pàá ló lọ tọpinpin lórí account bọ̀bọ̀ yìí o. A ti sọ, àwọn family náà ló gbé ìgbésẹ̀ pé àwọn náà mọ̀ yan, ṣùgbọ́n ẹni tí wọ́n mọ̀ ò gbọ́dọ̀ ṣe ní gbangba láì ṣe wípé iléeṣẹ́ ọlọ́pàá ló gbé àwọn ìgbésẹ̀ yẹn. But ó padà.
Ó padà ṣàlàyé pé tọ̀, nǹkan tó ń ṣe o, ní tó ń bá ń bẹ̀rẹ̀ o. Kí ló wọ́n dẹ̀ sọ fún wa? Orúkọ Sheriff yọ jáde ibẹ̀ náà, ti ká wọ́n ti arrest Sheriff. Ṣùgbọ́n inta ń gbọ́ ni pé pàǹtí tí wọ́n wá gbé Sheriff lọ, tí wọ́n gbé case yẹn lọ, family Sheriff má wà ń bẹ̀. Wọ́n ti ń tọwọ́ bọ case yẹn lójú. Ìjọ Celestial Church of Christ, àwọn náà wá gbé update jáde lánàá. A máa kà á o, ẹ má bínú. Ẹ̀yin ìjọ Celestial, a rí nǹkan tẹ́ ẹ sọ, ẹ ti fẹ́ gba bail. Báwo lẹ ṣe, ẹ̀yin ará TikTok, ṣe máa manage bẹ́ẹ̀ ṣe ń rí mi báyìí? Ẹ má bínú. Ah, ẹ jẹ́ n wò báyìí. Ó dẹ̀ kó fi ẹ̀ báyìí. Ẹ jọ, ẹ má bínú, ẹ manage mi tẹ́ bá ṣe rí mi. Bó ṣe pé kẹrẹ́gbẹ́ kan, ẹ ṣáà máa gbóhùn mi, ẹ ṣáà máa rí mi Ìyálájé, ẹ bá manage ẹ bẹ́ẹ̀. Let's go. Ohun tí àwọn gbọ́ ni wípé nǹkan kan ń ṣẹlẹ̀ láàárín yẹn. Wọ́n ti fẹ́ da case yẹn rú. Wọ́n ti ṣé ó yẹ kán gba bail rú àwọn ọmọ bẹ́ẹ̀ dẹ̀? Kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá, kí ló dé tí wọn ò lọ gbé ìgbésẹ̀ nígbà tí tí Timothy ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná? Ẹ rántí pé nínú ìwádìí tí wọ́n ṣe ni wọ́n sọ wípé wọ́n lọ wọnú bank statement ẹ̀, wọ́n wo bówó ṣe jáde, ta ló sanwó sí. Ó ní wọ́n fi rí pé receptionist pówó wọnú account ẹ̀. Who is this person? Receptionist hotel. So definitely hotel tá a lọ, tá a ti lọ bèrè pé ṣé nìkan wá lodge síbẹ̀ tó ń jẹ́ Timothy, ó wá lodge nìyẹn. Ẹ tẹ́ bá ní kò lodge, báwo lorúkọ tiẹ̀, báwo ló ṣe wọnú account ẹ̀? Làṣírí fi tú. God bless you, Mummy Adélẹ́yẹ Adébímpé. Báṣìírí ṣe tú nìyẹn. Ìdí nìyẹn táwọn family yẹn náà láwọn gbé ìgbésẹ̀ láti lọ pé inú account ẹ̀, nínú bówó ṣe jáde, account tó wó wọlé sorúkọ tó wà bẹ́ẹ̀, wọ́n rí Sheriff, wọ́n rí Sheriff mú. Ohun tá a gbọ́ ni wípé ìgbà tí wọ́n lọ, nígbà tí nínú ara àwọn tí owó wọnú ẹ̀, òun náà lọmọ olùṣọ́ ìwà. Ìgbà tó ọmọ olùṣọ́ ń kọ statement ní wọ́n á rí pé wẹ́pẹ́ tó di àbí pé orúkọ yìí náà wà lára àwọn tí owó wọnú account ẹ̀. Who is this person? Ń ta rí gbọ́ ni pé ó wá jẹ́ bàbá ọmọbìnrin yẹn. Ẹ mọ́ gbà yí pé ọgbọ́n àrékérekè òun ni àbúrò Ọlásùnkànmí Quadri lò láti mú girl yẹn. Ìgbà tóun ti rí phone number, òun bẹ̀rẹ̀ sí bá chat, ó náwó ọ̀fẹ́ sí òun dẹ̀ like ẹ. Oníbo ló ti rí nọ́mbà mi? Ní wọ́n fún mi nọ́mbà yẹn ní náà, mo ti ń ṣó ẹ tipẹ́, ìwọ tí mo like ọ kìíní kan ọmọ ó fine, mi ò dẹ̀ mẹ́ o, jẹ́ send picture mi. Ọmọ yẹn ó tọrọ káàdì, ó tọrọ owó, ó dá bá mi send recharge card. Ọmọ yìí ò mọ̀ yìí pé wọ́n fẹ́ mú òun ni. Bó ṣe ń tọrọ recharge card ní àbúrò Ọlásùnkànmí Quadri ló ń send ẹ̀ sí. Ó ń tọrọ recharge card, ìyẹn send ẹ̀ sí. Ìgbà tó bá fi send ẹ̀ sí lẹ́ẹ̀mejì, wọ́n ní káwọn pàdé ní tree kan nínú LASU. Àwọn yẹn lọ pẹ̀lú ọlọ́pàá. Bí wọ́n ṣe rá ọmọ olùṣọ́ mú nìyẹn. Bọ̀ nígbà tó ń gbọ́ ọmọ olùṣọ́ tí wọ́n fi sínú cell, tí wọ́n mú ọmọ olùṣọ́ mọ́lẹ̀, bàbá ẹ lọ wò wọ́n tí tètè mọ̀ wípé orúkọ ẹni yẹn náà àpíẹ̀sì. Àwọn ṣèwé máa ṣèwádìí. Ìgbà tó mọ yẹn kọ sí tí wọ́n wá wò wọ́n wá ka orúkọ ẹ pé ọmọ lágbájá ni orúkọ táwa ní lágbájá báyìí. Ní bàbá òun ni wọ́n fi ní pé wọ́n wá pe bàbá pé wá wá gba bail ọmọ ẹ̀. Ṣe bá gbọ́ lẹ́nu àwọn parents ẹ̀rọ Súnkànmí Quadri, wá gba bail ọmọ ẹ̀ ní bàbá yẹn fi wọ́n ní látàrí wọ́n ti sọ fún un. Búrò náà ń rò ìrọ̀lẹ́ ló tó lọ. Bó ṣe jẹ́ ìrọ̀lẹ́ ni wọ́n mú mọ́lẹ̀. Ṣùgbọ́n tó yà wá lẹ́nu wípé lóòótọ́ la gbọ́ pé àwọn ariwo kan, àwọn rumour kan jáde, wọ́n lọ ọmọ ọdún 16 kan, wọ́n ní wọ́n lọ béèrè ní ọwọ́ àwọn ọwọ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní wọn ò report ọmọ ọdún 16 kan for missing. Wọ́n ní wọn ò wú òkú kankan, igbá kan ó dáa. Bóyá rumour ni pé wọ́n wú òkú, wọn ò wú òkú, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣèwádìí láàfin mọ̀. Ṣùgbọ́n láì ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá ṣèwádìí, ẹjọ́ ẹ̀yin ìṣẹ̀lẹ̀, kí ló tẹ̀ ń gbọ̀n káàkiri tẹ́ ẹ lọ ń gba lọ́ọ̀yà tẹ́ ẹ fẹ́ bail olùṣọ́? Olùṣọ́ ìdẹ́rẹ́ kì í ṣọmọ Nàìjíríà tá a ti gbọ́ pọ̀ ọmọ Bàdágìrì ni, ṣọmọ Kútọnu, ọmọ Kútọnu ni. Ìgbà tẹ́yìn ọlọ́pàá tẹ́ bá fi ilẹ̀ sí, Wípé tó jí àbíkíní jẹ́ bàbá nìyẹn, á wá kó gbogbo àwọn ọmọ ẹ̀ àtàwọn ọ̀daràn ọmọ ẹ̀ wá kọjá bọ́dà, ó wá di pé ẹ̀ lè arrest wọn mọ́. Ní ìsìn, ẹ wá gbọ́, lánàá la tún wá ń gbọ́ pé from pastor office, àwọn náà mọ̀ sọ̀rọ̀ jáde, wọ́n gbé press release jáde. Bóyá kàkà díẹ̀ tá a bá ṣe lè kà á, kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ní iléeṣẹ́ ní Celestial, ní ọ̀dọ̀ wọn, olórí wọn pátápátá, headquarter, no, international, international, worldwide. Kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ from pastor's office. Àwọn náà wá wọ́n kọ lẹ́tà jáde, wọ́n kọ lẹ́tà jáde. Lórí ọ̀rọ̀ ọmọ Quadri ni update yẹn jáde lánàá. Ṣe ti rí? Ẹ ti rí logo àwọn Cele lókè. Oh, sorry, logo wọn lélẹ̀ kínkínní báyìí, but ẹ ṣáà máa ṣàkà fún yín. Breaking news náà fi gbé láwọn ìjọ Celestial. Update on missing person: no corpse was buried or exhumed in a parish of Celestial Church of Christ. Contrary to the misinformation being circulated on the internet by armchair journalists and bloggers, claiming that the corpse of a missing LASU graduate, 28 years old Ogunbode Quadri Adedamola, was buried in the vicinity of Celestial Church of Christ, Ileri Oluwa Parish, LASU 2. Latest information reaching us confirms that no corpse was discovered buried near the church premises, nor was any corpse exhumed from the church compound. Ogunbode Quadri Adedamola, a 2024 political science education graduate of Lagos State University, who also runs a private business, Ola Edu Consultancy, on the LASU campus, was declared missing on 16th January 2025. A family source had noted that Quadri was last seen near the church. He was last seen around the church, and since then, we have not heard from him. The police have arrested the shepherd of the parish over the incident and investigations are ongoing, the family member had said. The shepherd in charge of the parish in question, Superior Evangelist Wepetoji Babaniye, was arrested by the police, but unlike what was widely reported, he never confessed to the crime of murder. Neither was the sum of 1.5 million naira transferred to his account by the missing person. The police neither found the buried remains nor body parts of the missing person in the church premises. Also, the investigators did not discover guns, axes, cutlasses in the church premises as widely reported. The Shepherd Superior Evangelist Wepetoji Babaniye has been administratively bailed by the police and he is presently perfecting his bail condition. Condition. Ẹ máa gbọ́ o, ìyẹn gangan gangan ni o. The police neither found the buried remains nor body part of the missing person in the church premises. Also, the investigator did not discover guns, axes, and cutlasses in the church premises as widely reported. The shepherd, comma, Superior Evangelist Wepetoji Babaniye, comma, has been granted administrative bail by the police and he is presently perfecting his bail conditions. Àti ìrọ́mọ o, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀mí ló sọnù o. Òkè o, ẹ̀mí ló sọnù. Ìyẹn gangan gangan. The trail of blatant lies, falsehood and misinformation started from a YouTuber known as Authentic Aunty Adunni. Ẹ ti parọ́ mọ́ Aunty Adunni o. Ṣé ibi tẹ́ ẹ ti rí nìyẹn? Ẹ má parọ́ mọ́ Aunty Adunni. Who posted, she did, òun kọ́ ló started, she did not start it. Who Posted that the shepherd initially denied knowing Quadri's whereabouts, but as investigation progressed, police obtained the victim bank statement and discovered that 1.5 million had been transferred from Quadri account to Babaniyi account on the day he went missing. Ẹ ẹ ẹ ẹ̀yin ṣẹlẹ̀ sọ pé ẹ parọ́ ni. Ibo lẹ ti gbọ́ information yẹn? Bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí o. Àkọ́kọ́, iléeṣẹ́ ọlọ́pàá, àwọn kọ́ ló lọ ṣe investigation nípa, ló track statement of account ti Ọlásùnkànmí Quadri Adédàmọ́lá. Àwọn kọ́. Ẹ get ẹ, ẹ má parọ́ o. Pastor's office, ah ah, pastor's office, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún yín o. Mi ò tẹ́ ti gbọ́rọ̀ yẹn lẹ́jẹ̀ yẹn o. Àwọn ẹ̀jẹ̀ ti gbọ́ àná lẹ gbé jáde kálẹ̀ tiẹ̀ ní pé bóyá ẹ rí àwọn story kan, àwọn news kan tó ti ń fly about tí ẹ really wà sure of. But níjẹta, kó tó di pé yìí gbé story tì yín jáde níjẹta, láti interview bàbá ọmọ yìí, tẹ̀dẹ̀ fetí ara yín gbọ́, tí bàbá ọmọ yìí ò dẹ̀ sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe ìwádìí. Bàbá yìí gan tún fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá yìí pé ìwádìí wọn wọlẹ̀, pé kò yá geere. Ẹgbọ́n àbẹ́ ìdáhùn pé ìwádìí wọn wọlẹ̀, àwọn gangan làwọn ṣe ìwádìí abẹ́nú. Nígbà tí ibi táwọn ti ṣe ìwádìí yẹn lọ sí bank, wọ́n ní wọn ò lè bá wọn print statement of account yẹn jáde nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ló ní ẹ̀tọ́, ló ní wọ́n ní lábẹ́ òfin láti sọ wípé torí ẹni tó ní àkáǹtì kú, àwọn lábẹ́ òfin ká ló bá ní ó bá ní ẹni tó fi ṣe, kí lẹ máa fi ń pe, kí lẹ máa ń pe next kin àbí kí lẹ máa ń pe, kí lẹ máa ń pe? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, kí lẹ máa ń pe orúkọ tẹ máa ń kọ fún ẹni tẹ ẹ rán mi létí. Tẹ bá ti rán mi létí, màá pè next of kin. Ṣé bẹ́ẹ̀ next of kin lẹ máa ń pè? Ẹ ká ní wípé ó bá fi orúkọ àbúrò ẹ̀ ṣe next of kin yẹn, ní orí ọ̀fẹ́ láti lọ sí bank láti lọ gba any information nípa bọ ọmọdé ọmọ ọdún mélòó ni next of kin yẹn. Ṣé jàre, mo ti rántí. Ọmọọba, mo ní pé yìí náà ti sọ fún mo ti rántí padà jàre. So òun àwọn ló lẹ́tọ̀ọ́ bọ́ gbà tí ò ti lo anybody. So iléeṣẹ́ ọlọ́pàá náà ló lè lọ síbẹ̀ pé next of kin, àwọn fẹ́ lọ, àwọn ẹ̀ kò ní next of kin, àwọn fẹ́ gba nǹkan báyìí jáde, àwọn ṣèwádìí láti kún iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́. Ẹni tó fún wọn ní information yẹn gan, ó lóun ò lè print ẹ̀ jáde, òun lè kọ́. Bàbá yẹn dẹ̀, ẹ gbọ́ tí bàbá yẹn fẹnu ara ẹ̀ sọ, wọ́n kọ́ jáde, wọ́n dẹ̀ lọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé tọ̀, orúkọ báyìí báyìí àpì ẹ̀ bọ̀. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá rí, torí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Pàǹtí, ẹ jọba mi tag àwọn Pàǹtí, torí ọ̀rọ̀ yìí ó ti ń dìsíkọ́ mọ́ra wọn bí àṣà Yàtúndì, because I don't understand one thing. Tí àwọn parents Quadri Ọlásùnkànmí bá lè ṣe investigation tiwọn lábẹ́nú, tó jẹ́ private investigation táwọn ṣe, tí wọ́n dẹ̀ mú àwọn orúkọ kan wá fún yín, tẹ́ dẹ̀ sort to action, tẹ́ arrest àwọn people yẹn, so why tẹ́ tí wọ́n fi ń fi wọ́n sílẹ̀? Because iṣẹ́ táwọn bàbá yẹn ṣe gan, òun ló jẹ́ kẹ́ ẹ rí Sheriff mú, òun ló jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọmọ bàbá yẹn mọ̀ nípa ẹ̀, pé àwọn kan gba ìyá ẹ̀ gan, ìyá Sheriff gan, wọ́n send owó sí, ó send solution church. Olùṣọ́ dẹ̀ sọ wọ́n lólùṣọ́ sọ pé òun fẹ́ fi ṣe, bóyá òun fẹ́ fi ṣe fence àbó òun fẹ́ fi ṣe nǹkan ní o. So ẹ jọ, kí lè tẹ́lẹ̀ fi, kí ni ẹ̀yin ìṣẹ̀lẹ̀ jáde, kí lẹ̀ ń defend, kí lẹ̀ ń defend bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ lóòótọ́, bóyá ìròyìn ẹlẹ́jẹ̀, àwọn aládùúgbò ló sọ pé wọ́n ní wọ́n wá wọ́n exhume òkú kan níbẹ̀ yẹn, ṣebí iléeṣẹ́ ọlọ́pàá ló máa ṣèwádìí fún wa, ẹ wàá sọ fún wa pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bóyá ìtún exhume yẹn, ṣé Súnkànmí Quadri ni àbí kì í ṣe Quadri, ẹ jẹ́ ká mọ̀. Kí ló dé, kí ló ṣe yín Celestial, kí ló ṣe ṣe yín ganan ní pastor's office náà? Ẹ máa ń fọ́nbù o, ẹ ń fọ́nbù pastor's office o. Ẹ wá ń jáde sa, ẹ bá fẹ́ ti bail, ẹ fẹ́ lu ọwọ́ agbára, ẹ fẹ́ lo hallelujah hallelujah, agbẹ́yẹ bọ́lẹ̀ mẹ́jà rẹ. Ọkọ̀ èrò lélẹ́ ìwọ o, wàláì kò wọ private. Ẹ gbà bail ẹ, wàláì bẹ́ẹ̀ gbà bail ẹ, wọ́n á tún mú. Ìwọ tó bá ṣe guarantor, tó jẹ́ onídùúró fún nígbà tí wọ́n pẹ́pẹ́ wẹ́pẹ́ tó jàbí, kí ló jẹ́, tó bá sá lọ sí Kútọ́nù, tá a bá rí mú, wàláì wọ́n á mú ẹ. Ẹ jẹ́ ká ètè ka orúkọ ẹni tó gbé secretary wọn tó gbé sórí ìjáde wá.
Òun ló jẹ́ ká mọ̀. So definitely àwọn náà bọ̀. Kí ni nígbà tí gbogbo kí ni ìṣẹ̀lẹ̀ ẹ̀ sọ̀rọ̀ náà jọ ní ìsìtẹ́ jáde tẹ̀ sọ́n sí pé ẹ̀ ń perfect bail, administrative bail. Ẹ jẹ́ wọlé administrative bail náà. So ẹ wà ẹ wọ́n ní wọn ò rádà, wọn ò rí kinní kan ní church, wọn ò rí gbogbo ẹ̀ pé rumour ni, àbí? Ó fẹ́ jọ bẹ́ẹ̀ tí ò bá irọ́ lábí fìjàbí, tí ò bá jọ bẹ́ẹ̀, ó fẹ́ rí bẹ́ẹ̀ o. Wọ́n fẹ́ rí bẹ́ẹ̀, yes, ó fẹ́ rí bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe. We are expecting pastor's office láti stand well, láti sọ gbogbo ọmọ Nàìjíríà ìwé pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́. A gbọ́dọ̀ ṣèwádìí láti fìdí òdodo múlẹ̀. Kí lẹ̀ ń protect náà? Kí lẹ̀, I want to know, kí lẹ̀ ń protect? A ti máa sọ fún yín pé ẹ máa ń fumble gan tipẹ́tipẹ́ lẹ ti máa ń fumble. Ah ah. Ẹ jẹ́ ká wo ẹni tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn ná. Àwọn ní pásítọ̀ yìí sáà ni wọ́n ní. Ẹ jẹ́ ojú mi ti lọ síbẹ̀ o, mójú lọ síbẹ̀ o. His Eminence Reverend Emmanuel Mobiyina Oshofa, pastor and spiritual head of Celestial Church of Christ Worldwide, seize this opportunity once again, sound a note of warning to all members of the fold who have made a profession out of running to the internet to circulate negative stories about Celestial Church of Christ. Ah! Ah! Pastor, pastor, bí mo ṣe máa ń support yín tó, pastor, ẹ fọ́n bú o. What are you people telling us? Ṣé onílẹ̀ ní ti sọnù ní church ni? Ọmọ tó kú sódò, pastor, pastor yẹn eminence ẹ̀ mọ̀ jáde, kẹ́ ẹ̀ sound, kẹ́ ẹ̀ gbé wọ́n ní jáde, kẹ́ ẹ̀ gbé wọ́n ní note fáwọn pastors yìí tí wọ́n lọ ń wẹ ọmọ nínú odò, nínú agbami odò, tọmọ kú dànù, ẹ̀ mọ̀ ní kankan ṣe sí. Àbúrò pásítọ̀ yín tó fún Gbẹ̀ngà kọyà mástà tó fún lábẹ́rẹ́ ẹ̀kú tó kú dànù lẹ́ka àjọ yín tó wà ní Accra, Ghana, ẹ̀ máa rí kankan ṣe sí. Olùṣọ́ tó pa ní Ọ̀ṣun State tí wọ́n dá wọ́n ṣà wọ́n wágo ṣọ́ọ̀ṣì mọ́ lórí, wọ́n tún dáná sun mọ́ ṣọ́ọ̀ṣì. Ẹjọ́ investigation lọ lọ́wọ́, kílẹ̀ tí ní ṣe sí. Ẹ kàn máa ń jáde kẹ́kọ̀ọ́ wá máa defend irọ́ ni. Bẹ́ẹ̀ ṣe defend bàbá àjọ yín nìyẹn o. Bàbá àjọ yín ẹ̀yìn àwọn agbénipamọ́ gbowó tádéwájú ṣọ́ọ̀ṣì tádé mẹ́kọ́ tá máa náwó fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ fún yín, gbogbo yín mọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́mọ̀ rẹ́yìn tẹ́mọ̀ bóyá kẹ́. Àtìgbà tó ń dáná sun lọ́nà àjálá tó mọ̀ yìí pé ara àwọn tó ń kidnap àwọn èèyàn tí wọ́n gbowó táwọn èèyàn fún ní jungle justice tó ń sún dànù. Bẹ́ẹ̀ náà lè ṣe jáde gbàdọ̀ lè sọ pé kì í ṣe ara yín o. Ẹ máa ń parọ́ o, ẹ ń parọ́, ẹ jọ ẹ parọ́ jàre, ẹ ń parọ́. Ṣó yẹ kẹ́ ẹ jáde? Ẹ mọ̀ wípé àwọn family yìí gan, ẹ ṣé gbogbo wọn tẹ́ ẹ kọ yìí, ẹ ò kẹ́dùn pẹ̀lú àwọn òbí ọmọ yìí gan. Ẹ mọ̀ sanjú o. Ṣábí ọmọ wà lára yín ṣá? Ṣábí ọmọ ni yín? Ṣé ẹ lábí ọmọ ẹbí tó ní mo ti ń kà sí báyìí kan tó yẹ ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gan, kẹ́ẹ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ sympathize pẹ̀lú àwọn òbí ọmọ yìí ná, kẹ́ẹ̀ kọ́kọ́ bá wọn kẹ́dùn, tẹ́ kẹ́ kọ́kọ́ gbé síwájú, kẹ́ ẹ̀ tún máa fi dá wọn lẹ́ máa fi dá wọn pé à kẹ́ ẹ̀ tún máa fi dá wọn lójú pé à iṣẹ́ ìwádìí máa lọ o, láti fojú àṣebi hàn o, láti ṣe kinní kan kinní kan o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́ran ni kò sẹ́jẹ́ ẹ̀nu ẹ̀ àbí ìwà mi mọ̀ pé wà yín ò tiẹ̀ dábẹ́ ẹlẹ́mọ̀ sí aleluya aleluya ẹ̀mọ̀ aleluya wo lẹ̀ ń ṣe ká táwọn yín ṣẹ́ ṣé rí bá ìwọ pásítọ̀ yìí ẹ̀yìn mo bí àbí mo bí iná àbí kílẹ̀ ń jẹ́ àbí kíní kankan. Ah, irú kátìkàtì wo nìyẹn? Ẹ jẹ́ ṣọ́ra yín, kẹjẹ́ kọ́ lọ́wọ́ ṣọ́ yín. Ṣe ẹ tó ń gbaṣẹ́ ọ̀dájú mọ́ṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń gbà ni? Wọ́n ló dìdí èèyàn sọnù, pásítọ̀ ẹ̀ jáde, ẹ̀yin náà sọ pé send money. Táwọn wọn là ń send money sí lórí social media, lórí internet? Mo fẹ́ béèrè, àwọn wo, àwọn bloggers, àwọn speakers wo lè send money sí? Irú yín ẹ̀ send money sí fún wa. Tó bá gbé ọjọ́ orí yín jọ, tó bá kó gbogbo ọjọ́ orí àwa bloggers, àwa speakers, gbogbo wa pápátá, àwa motivational speakers, tó bá kó gbogbo ọjọ́ orí wa jọ, ṣé ẹ tó wa ni? Àkọlé ni pásítọ̀ Torí Ọlọ́run, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Kí ni? Ṣé wọ́n ní ló yẹ kẹ́ máa send? Talẹ̀ wọ́n àbí káwa gan máa wọ́n nìyí pé àti gbọ́dọ̀ gbọ́ pé èèyàn tún kú mọ́, àbí ká tún máa wọ́n nìyí pé kẹ́ lọ káwọn àwọn gbogbo àwọn tẹ́ kò ní tẹ́ pè ní shepherd nǹkan kan yẹn, tó lówó tó ń kó wá síbẹ̀ kan lọ́dọọdún tó ń kó wá fún yín, ẹ ti jẹ́ dodo, ẹ lè sòdodo mọ́. Tẹ́ bá ti gbowó òkórè, tẹ́ ti gbowó àjọ̀dún lọ́wọ́ wọn, tẹ́ ti gbowó ọlọ́dọọdún lọ́wọ́ wọn, tó ti gbowó wá fún yín, ó ti tán. Ẹ láìfọ àwọn èèyàn tí wọ́n láwọn ń shepherd gan kò kàn yín mọ́ náà, kò kàn yín mọ́. Ìjọ Celestial tó wà ní Metro, tó wà ní Amẹ́ríkà, tí wọ́n máa lura wọn nínú ṣọ́ọ̀ṣì, tí àtolùṣọ́ àti gbogbo wọn àtàlàgbà àjọ tí wọ́n máa lura wọn àtàwọn ọmọ ọjọ́, tí kwaya ẹ̀yìn tí lẹ́yìn kwaya á máa gbáyà àjọ létí, tá máa gbàgbàlagbà létí, tá máa kóra wọn lọ police station, tá máa pe backup wá síbẹ̀. Kí lẹ́ni ṣe sí? Ẹ̀rí kankan ṣe sí, torí pé alátẹnujẹ nìyí. Tó bá ti kó wá sí Nàìjíríà, tó bá ti send owó sí yín báyìí, ó ti tọ́ pastor's office, ẹ̀ lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. A ní kẹ́ ẹ pé àwọn tó jẹ́ shepherd, kẹ́ ẹ fún wọn ní wọ́n ní ẹ pass wọ́n ní sórí social media. Ẹ wò ó, lẹ́yìn kẹ́ ẹ ti jáde, kẹ́ ẹ sọ wípé ẹ̀yin gan kún àwọn èèyàn tó ń ṣèwádìí, gbogbo ọmọ Nàìjíríà rere, pé ẹ kún wa lọ́wọ́ pé ká lè fi ìdí òtítọ́ múlẹ̀. Ẹ bá fún wa ní wọ́n ní o. Lẹ́yìn kẹ́ ẹ lẹ́ jáde síta pé a máa kún yín lọ́wọ́ láti wá bọ́mọ yìí náà ṣe lọ, pé alágbára ọlọ́mọ wa ò ní sọnù, kẹ́ẹ̀dẹ̀ ṣàdúrà fáwọn parents ọmọ yẹn. Ẹ láàánú ṣá, ẹ máa dájú o. So shepherd yín ló ká yín lára, orúkọ ọjọ́ yín ló ká yín lára, òun ló lẹ̀ ń protect, àbí ẹ protect orúkọ ọjọ́ yín? Ṣé orúkọ ọjọ́ yín ló yẹ kẹ́ máa protect? Mo bèrè lọ́wọ́ yín ni. Ẹ protect wòlíì. Then níbo lẹ ti gbọ́ pé wọ́n ní 1.5 ló wọnú account máa yẹn gangan gangan? Wọn ò ní 1.5. Wọn lóun náà wà lára àwọn tó transfer owó sí ẹ̀yin pastor's office. Ẹ máa ṣèwádìí, because ẹ bá ṣèwádìí, tẹ bá máa gbérú àwọn ọ̀rọ̀ jáde, a máa rí pé ẹ̀ ń parọ́ ni. Ìgbogbo rọ́tẹ̀dẹ̀ pa ìtura láti cover up ni. You don't know that we are not fools. Nítorí bàbá ọmọ yìí sọ wípé owó náà wọnú account ìwé pé tó jì, pé bàbá yìí lè sọ pé òun fẹ́ fi ṣe bẹ́ẹ̀ gbọ́ kúrò, fẹ́ fi ṣe fence ni. Ìjẹ́ ẹ béèrè pé ṣówó kankan wọnú ẹ̀? Kì í ṣe 1.5. Ǹjẹ́ yìí béèrè pé sí tọ́rọ́ ni kọ́bọ̀ ni, ṣówó wọnú àbí ò wọnú ẹ̀? Question tó yẹ kẹ́ ẹ béèrè nìyẹn. Wọn ò ní 1.5. Bàbá, ẹ jẹ́ ká wọ àwọn secretary, orúkọ secretary ẹ̀yin Cele, tọ́lá àwọn Cele kan ń pè mí lánàá ní ìjẹta lẹ́yìn after show, ìyálájẹ́, kìnìún kan, ọmọ ìjọ mímọ́ ni mí o, we have to proclaim, protect, protect. Ànígbà tí wọ́n ṣe tí ọmọ tẹ́ ẹ pa ń kọ́, kí lorúkọ Ramoni, inú yín ń dùn, gbogbo ilẹ̀ ń ṣí àì nínú yín ń dùn, ó wá kàn yẹ wá sáré wọlé kiri, ẹ̀ sá korobá korobá kí wọ́n kọ́ protect orúkọ. Orúkọ wo lẹ̀ protect? Orúkọ wo lẹ̀ ní tẹ̀ protect? Ẹ gbàgbé nípa ẹ̀sìn. Ìjọmọlúàbí ìjẹnìyàn là ń sọ pé ènìyàn lẹ́nu ara, ìbá ṣe abọ̀rìṣà, ìbá ṣe Muslim, ìbá ṣe Christian, ìbá ṣe ẹni tí ò ṣẹ̀sìn kankan rí, èèyàn ẹlẹ́ran ara ni ó wàá sọnù tẹ́yìn ò ní wá, àbí ní ó sọnù nínú wa wà máa dùn sí. Ẹ wò mí, a máa sọ síta. So èyí tẹ́ mọ̀ pé yẹn, tẹ́ bá tún send message mi, tẹ́ bá tún pè mí, ẹ mọ̀ èmi má ti máa gbà yín block, èmi òkùnkùn rán yín ṣẹ́. Mo lè pè yín kí fóònù yín máa dún, má gbọ́dọ̀ tẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ rúnrún nẹ. Orúkọ wo lẹ̀ protect? Ṣé Ọ̀ṣọ́fà tó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, bàbá Ọ̀ṣọ́fà of blessed memory, bí wọ́n ti ìlànà tó ń gbélé tán ni pé kí ẹ máa fi ṣe náà lẹ́ fi ń ṣe yẹn. Ẹ̀yin tẹ̀lé ìlànà Cele, ìlànà bàbá Ọ̀ṣọ́fà. Bàbá Ọ̀ṣọ́fà ò fi constitution lẹ́mọ̀ pé kẹ́ mọ́ ṣèwé odò mọ́. Ṣé ẹ̀ ṣe padà mọ́ ṣèwé odò? Ẹ̀dẹ̀ protect orúkọ ẹ̀yin kankan fúnra ara yín. Ṣé ẹ follow? Ṣé ẹ̀yin gan ẹ follow ìlànà ni? Ètò àti ìlànà à ń tẹ̀lé tẹ́ni tó dá ìjọ sílẹ̀ tó fi ilẹ̀, ṣẹ́yìn tẹ̀lé? Àbí òsínú constitution yẹn? Ẹ lọ gbé wò, wọ́n ní ẹ mọ́ ṣèwé odò mọ́, àbí òsì ń bẹ́ẹ̀? Ṣọ́ṣọ́fà ló Ọ̀ṣọ́fà ló ní kẹ́ máa ṣe gbóhùn tẹ̀ ṣe, kẹ́ máa gbéra yín lọ kóòtù. Ọ̀ṣọ́fà ló sọ bẹ́ẹ̀.
Lọ́jọ́ mẹ́ta yìí, wọ́n gbé pásítọ̀ lọ sí kóòtù. Mo sì ń support ẹ̀ pé ìwọ wo ló ń gbé lọ? Ẹ̀yin tẹ́ ń gbé lọ, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ṣe wá ní problem báyìí? Ṣé pásítọ̀ Nàìjíríà nìkan ni àbí gbogbo àwọn other countries tó wà nǹkan? Àṣewọ̀n gangan fún ara, ó yẹ kán yọ wàhálà, ó yẹ kán yọ mo bí iná, ó yẹ kán yọ, ó yẹ kí wọ́n ju ẹ kúrò ńbẹ̀. Oh, what láti jẹ́ pásítọ̀ Celestial Church of Christ tó o bá ti lè ní àánú ọmọlàkejì ẹ? Bíbélì kan sọ pé fẹ́ràn ara ẹ gẹ́gẹ́ bí ẹran ara rẹ ni. Wàá fẹ́ràn ẹ gẹ́gẹ́ bí ẹran tiẹ̀, gẹ́gẹ́ bí ẹran ara tiẹ̀, gẹ́gẹ́ bí ara tiẹ̀ náà. Odidi èèyàn kú, ọmọ 28 ẹ̀ ṣé wàá kéré nínú ayé ni? Obìnrin gan tó ròyìn oṣù 9 gan, bó bá padà tó bímọ tó jẹ́ pé nylon bag ló gbògo lọ́jọ́ ọ̀kúnlẹ̀ gan, yóò sunkún sunkún, yóò ronú ronú. Gbogbo ìgbà ni yóò mọ ronú pé ah, àtọ́lọ́ bá ṣẹ̀ṣẹ̀ ṣe tó bí mi gan lé ọmọ yẹn, ká máa sọ pé ah, nígbà tó ń bí ọmọ tó padà yẹn, ah, irun orí ẹ̀ ṣe jọ̀wọ̀rọ̀, ah, ọmọ yẹn fine, ah, ọmọ yẹn jọ bàbá ẹ̀, ah, a máa sọ, a máa ro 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 ni. A bọ̀ síbọ̀ sí ọmọ téèyàn ti rere rere. Ẹ̀yin náà sọ ọ́ sí ẹ̀ ní graduate political science graduate, and you are saying it. And you have the gut to tell us, say, 28 years old, a graduate. So easy láti tọ́ láti pín ní ṣe ni kọ́mọ wá kàwé kó jẹ́ graduate. Ẹ̀yin sẹ̀lẹ̀ ẹ̀ lójú tì ní. Ẹ má bínú o, gbogbo sẹ̀lẹ̀ kan. Pastor's office, I'm talking to the pastor's office now. Ẹ lójú tì ní. Tẹ bá lójú tì ẹ̀ ní jáde síta kẹ́ sọ pé ọmọ 28 years, a graduate of political science. Ìwọ lè bí ọmọ. Mo bí iná, ó lè bí ọmọ kó gbàdúrà kó tẹ ẹ̀rín kó rìn lọ ni. Kẹ má gbúrú ẹ. Ta ló lè gbàdúrà ẹ tó já bí ọmọ? Ẹ jẹ́ ká fi rọ̀rọ̀ rọra wa wò. Ẹ láàánú. Kí lè release jáde? Ṣẹ̀gbọ́n arábìnrin ní pé àwọn sì rántí ọmọ ọjọ́ 8 tó ṣaláìsí táwọn bímọ ní 23 years ago, wọ́n làwọn sì rántí ẹ̀dùn ní ọmọ 28 years tó yẹ. Ẹ wá, ẹ tí wá sọ̀rọ̀, ẹ tí wá sọ̀rọ̀, ẹ dárúkọ blogger ẹ láì send warning. Ìyẹn ló bí mi inú tó tá lè send warning sí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin ò mọ̀ wípé kò sí ní nínú irọ́ tí irọ́ 10 bá jáde, òótọ́ ọ̀rọ̀ bíi 4.5 máa wà nú ẹ̀. Tí rumour bá jáde pé rumour has it that kíní kan kíní kan kíní nínú rumour yẹn, ẹ mọ̀ pé ẹ̀sìn òkè ń tẹ́jẹ́ṣẹ́. Kò sí nínú rumour kankan ló máa lead ẹ̀ tí rumour yẹn fi jáde píntípíntí báyìí tó máa jó òótọ́ tó wà mẹ́. Kí ló tẹ́yìn òṣèwádìí lórí òótọ́ tó wà mẹ́? Number one, pastor's office, ask your shepherd. Tẹ́ ẹ bá gba bail, ẹ máa tẹ́. Ask your shepherd. Bàbá nìyẹn wọ́n pé tó jí. Number one, owó kankan from that account Quadri Ọlásùnkànmí, ó wọnú account àbí ó wọnú account? We are not talking about exact amount, yes or no. Bóyá about 70,000 ní àbákiri èlò lówó, owó wọnú account ẹ̀ àbí ó wọnú account ẹ̀? We are not talking about 1.5 million. The total amount tó ń yọ lára owó ọmọ yẹn ọ̀tọ̀, ìyẹn ni one point. But nínú ọ̀dọ̀ pásítọ̀ yẹn, owó from Quadri Ọlásùnkànmí, ṣé wọ́n wáyà ẹ̀ sí pásítọ̀? Wọ́n lè má ṣe gbogbo ẹ̀ nínú owó yẹn, ó gbà bí àgbẹ̀ ò gbà bẹ́ẹ̀? Yes or no? Ask, answer us. Number one, ẹ padà béèrè lọ́wọ́ shepherd yín, ọmọ ẹ̀ obìnrin tí wọ́n rí account ẹ̀, owó wọnú account àbí ò wọnú account ẹ̀? Yes or no? Ṣe rí ẹ fẹ́ lọ́wọ́ ṣe mo ṣe pé àwọn kí sẹ̀lẹ̀ sí àwọn ti kí wọ́n ti ṣe yẹ funfun yẹ yẹrí máa yẹrí máa ṣé bí tẹ́ ń ṣe yẹrí máa yẹrí máa yín sílẹ̀ lẹ fi ń ṣàbòsí òun lẹ fẹ́ fi dọwọ́ ọlá, lẹ fẹ́ fọwọ́ ọlá, lẹ fẹ́ fi gbáyàn lójú. Ṣó yẹ kẹ́yìn yẹ̀rí má yẹ̀rí máa fọwọ́ ọlá gbàyàn lójú, kẹ́ má lè pinra yín jọ wípé à ìwọ olùṣọ́ yìí ṣìwà bẹ́ẹ̀ ló jẹ́ kó ṣe ìwádìí dáadáa. Bóyá torí wọn ò ṣe ìsìn Sunday tí wọ́n ṣe ní ọjọ́ wo báyìí ní ti sáyé ròyìn lára. Wọn ò tí ì rówó, wọn ò gbowó kándù, wọn ò rówó ìdá mẹ́wàá àtọrẹ gbà láàrin ọ̀sẹ̀, wọn ò gbowó ọpẹ́ tí wọ́n máa torí ìdá mẹ́wàá tó máa kó wá sọ́dọ̀ tí ó ti ẹ̀tọ́ tí yín báyìí tí wọ́n bá ti jẹ́ wọ́n á ti ṣe ìsìn báyìí, ó ti ń ní yín lára. Ẹ̀ẹ̀mẹ́ kí Celestial Ìlérí Olúwa ẹ̀ lásùtù ẹ̀ẹ̀mẹ́ kan ti ṣọ́ọ̀ṣì yẹn pa. Ìyẹn ló ká yín lára ń bẹ̀.
Ẹ̀mí tó sọnù yẹn kò ń ṣe priority, kò káyìn lára àbí kò wà paramount sí yín àbí. Sábà ah, pastor's office, ẹ máa burú o. Mo bí iná, ah, kábíyèsí, mo mẹ́ jẹ́ kí wọ́n orúkọ secretary wọn náà tó bá wọn gbé jáde. Gbogbo àwọn àdàgbàjẹ́rà òfu, ẹ jẹ́ bá wọn orúkọ wọn. Mo ń bọ̀. Káyọ̀dé Àjàlá, ó tiẹ̀ tún gbé fọ́tò ojú ẹ̀ síbẹ̀. Ó lóun by Káyọ̀dé Àjàlá, superior evangelist Káyọ̀dé Àjàlá is the secretary of the Pastors in Council and the head of media and publicity, CCC Worldwide. Is a reputable journalist and author of a number of publications who is ẹ jọ̀ọ́, kí ló fa advert? So tí Káyọ̀dé Àjàlá tó bá mọ̀ nípa media, kò gbọ́dọ̀ advice. Ṣé ni mo máa sọ pé kò gbọ́dọ̀ advice mo bí iná wípé à, ẹ má jẹ́ ká send out wọ́n ní ò sáwọn èèyàn kí ní ilé bí wọn nínú wọn nìkẹ́ wọ́n ń wá èèyàn lọ́wọ́, ara kan àwọn èèyàn lọ́wọ́, ẹ̀ send out warning kán má gbé kinní kan forceful kinní kan kinní kan wá sórí social media. Number one, nǹkan gbé wá sórí social media tẹ́ ní pé irọ́ ni wọ́n gbé wá. Ọmọ sọnù àbọ̀mọ ò sọnù? Yes or no? Ọmọ sọnù. Wọ́n ń wá Quadri Ọlásùnkànmí àbí wọ́n wá? Yes or no? Wọ́n ń wá Quadri. Ṣé Ọlásùnkànmí, ṣé church premises kan ló wà nígbà tí wọ́n ní wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀ mọ́? Yes or no? Ibẹ̀ ni. Ọmọ gbogbo question tá n béèrè lọ́wọ́ pastor's office rẹ o. Wọ́n mọ bí iná tó ń gbọ́. Ṣé ọmọ shepherd, ìgbà tí àbúrò Ọlásùnkànmí Quadri tó sẹ̀, ìgbà tó máa send fídíò pé ibi tó ń wà rèé, ṣé wájú church ni àbí wájú church kọ́? Iwájú Celestial yín náà ní ṣọ́ọ̀ṣì yín náà ní Ìlérí Olúwa, Ìlérí Olúwa, Ìlérí Olúwa lásòtù, ibẹ̀ náà ni o. Ìlérí Olúwa Paris, iwájú rẹ̀ náà ó ti ya gbogbo fọ́tò, ló ti ṣe fídíò sọmọ yẹn, òun náà wọkọ̀. Yes or no? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n wáyà owó sólùṣọ́ níwẹ́pẹ́ tó di bàbá nìyẹn? Yes or no? Wọ́n wáyà sí ẹgbàgbé amount tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣe ìwádìí wọn dáadáa dójúdójú, àmọye tó wọnú ẹ̀, bóyá 70,000 ní o, bóyá kinní kan o, bóyá ₦1 ni a máa mọ̀ nínú ẹ̀ náà. Nínú ìwádìí tí àwọn people yìí náà ṣe ni wọ́n ti rí pé ó send owó sí ìyá tiẹ̀ náà, ìyẹn Sheriff. Sheriff yẹn dẹ̀ sọ wípé àwọn kan ló mú fóònù yẹn wá bá òun pé kò bá wọn transfer owó. So ó wá bá wọn transfer owó, ó wá ń transfer báyìí, ló ń kan pásítọ̀, ló ń kan gbogbo ẹ̀. Ah ah, wọ́n ní nínú fóònù bọ̀bọ̀ yẹn, nígbà tí wọ́n sọ pé kí wọ́n wò pé kí wọ́n tiẹ̀ bá bí àwọn lè get information, wọ́n ní picture mi tó ti gbé ìbọn dání, gẹ́gẹ́ bí n ta gbọ́ agbẹ́lẹ́dùn bàbá ọmọ àbá àgbọ̀ àwọn òfin kún.